Bukola Linda yìí o.
Fámúdì tèmi.
Aya Olúgbẹ̀bí o.
Fámúdì tèmi.
Màmá Liza àti Tolúwa ni.
Fámúdì tèmi.
Ọlọ́pẹ́ ṣáà o.
Fámúdì tèmi.
April 29 Ọlọ́run tún dá ẹ sí.
Fámúdì tèmi.
Linda baby yìí o.
Fámúdì tèmi.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ah, ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Lórí Linda àyè ọpẹ́ padà yọ. Ẹ máa ṣe o. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Màmá Tolúwa ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Màmá Lisa ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Every other God I say they are the works of men. Linda ló sọ bẹ́ẹ̀, you are the only God. Aya Olú, there is none like you. All other gods, all other gods. Yeah, they are the works of men.
You are the only God. There is none like you.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ Jésù, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ lórí rẹ̀ Bùkọ́lá Linda, Màmá Lisa àti Tolúwa ni. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ Jésù, ìwọ ló lọ́pẹ́ mi.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ.
Tó bá rí bẹ́ẹ̀, òní dúró mi ẹ̀ ṣeun o. One time. Bùkọ́lá ló ń dúpẹ́ orí Ọlọ́run tó dá sí ló ń dúpẹ́. Onídúró mi ẹ̀ ṣeun o. Torí pé
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Linda
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sálọ.
Aya Olú.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Onídúró Ah, onídúró mi ẹ̀ ṣeun o.
mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ̀ ṣeun o. Bùkọ́lá
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Mọ́mí Lisa.
Ènìyàn ló dúró ni wọ́n ti sálọ.
Mọ̀sí ti Olúwa.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o.
Orúkọ tó gbà mí là ó, òmùnú mi dùn ó pa ẹlẹ́rìí ayọ̀ búkì. Aládé ewúrẹ́ Màmúdi tìrì.
Ni àwí máa yẹ. Àsọ̀rọ̀ máa tà.
Asọ̀rọ̀ mọ́tàsí lọ́wọ́ tí mo ní Ọlọ́run Ọlọ́run ó ṣe mí lóore One time.
Ni mo dúpẹ́ jọ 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 Olúwa. Jọ jọ Olúwa dúpẹ́.
Ó bá ṣọ́ọ̀fọ̀ lára mi, ó fún mi láṣọ ìyẹn nílà ní tí ó ní ó ṣe o.
Aládé wúrà ni àwí máa yẹ. Àsọ̀rọ̀ máa tà.
Tó bá wá rí bẹ́ẹ̀ bàbá ń fàyè rẹ̀ dábìrà o.
Bàbá ń fọyé mi dábìrà o.
Bùkọ́lá ó fàyè rẹ̀ dábìrà dábìrà. Àyà Olúṣàwọn wò mí yé. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ijó ẹ̀dá. Búkì ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. April 29. Ìwọ lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Màmá Tolúwa ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Yé ẹ ṣé mo rí àánú gbà o. Ẹ ṣé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló Dáadáadáadáadáa Olúwa dára sẹ́ ọ.
Lórí àdúgbò. Dáadáa.
Ẹ kúrò ń bẹ̀ April 29 Mama Lisa àti Tolúwa.
Olúwa dára sí Olúwa dára sí mi o.
Aya Mr. Olú ló dúpẹ́ ló dúpẹ́ ọ̀rọ̀ o.
Olúwa dára sí mi o.
Ẹni tí ó ní jẹ́ ó dúpẹ́ sẹ́.
Ẹni tí ó ní jẹ́ ó dúpẹ́.
Kúrò. Ẹni tí ó ní jẹ́ ó dúpẹ́ sẹ́.
Ẹni tí ó ní jẹ́ ó dúpẹ́.
Kò dìde láàárọ̀ pé ènìyàn, kò dìde láàárọ̀ pé. Kò dìde láàárọ̀ pé ènìyàn kò faṣọ ara rẹ̀ yá. Ìgbà kan rí òun tọrọ jẹ. Bùkọ́lá Linda Fámúdìtìmí. Ìgbà kan rí o, òun fògo rárẹ̀ àyà Olú. Lọ́jọ́ tí o ti mọ̀ ọ́ Olódùmarè, Màmá Liza, láyé rẹ̀ yí padà, ìgbà rẹ̀ dọ̀tun. Màmá Tolúwa ni. Lọ́jọ́ tí o ti mọ̀ ọ́ Olódùmarè.
Ayé rẹ̀ yí padà, ó yí padà sí rere. Linda, ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń tọrọ jẹ. Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tí ò ráṣọ bo ìwòwò wọn. Ṣùgbọ́n nígbà tí àánú dé, ó gbógo fọ́lẹ̀ rẹ̀. Ìgbà tí àánú dé, ó gbógo fọ́lẹ̀ rẹ̀. Ooo, ó gbógo fọ́lẹ̀ mi. Ó gbógo fọ́lẹ̀ mi, Bùkọ́lá. Èmi aláìlẹ́nìyàn rárá, Àyà Olú. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Mo ro àròjinlẹ̀, Bùkọ́lá, Aya Olú, Màmá Liza àti Tolúwa ní April 29 kò bá ẹni bòjì. Ayé ò péjọpọ̀ bó bàtà fọ sẹ́nu ọ̀nà rẹ. Wọn ò gbọ́mọ sí lójú rẹ, ìwọ gángan wọn ò gbé ẹ̀sìn. Ọpẹ́ ńlá la mú wá, ìyìn tó ga ni mo mú wá. Lórí ayé rẹ o, Búkì, ibi àánú báyé rẹ dé o, Linda o, àròjinlẹ̀ ni mo rò. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló ti ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Lórí Búkì, ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Mama Liza àti Tolúwani, ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. This is coming from your husband, Mr. Olugbebi Famuditimi. Your children, Lisa and Toluwani, they are telling you thank you for being a good mother. Thank you for being supportive. And your friend, your super friend, that's my big sister. I cannot fight her. She's always there for me. Sister Yomi, happy birthday to you. God bless you, Mama. Auntie Buki, enjoy your day.